Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Wọ́n wá sí ọba àwọn làlábí.
Kàásà.
Wọ́n ní tó bá gbọ́dọ̀ ìjọ ẹ máa fi kó rọrùn. Ẹ máa fọ́ mọ́wọ́ ọmọ làwa ń wí. Wọ́n wá sí ọba àwọn làlábí. Yóò ara ètò orí máa bọ́, orí máa sọ̀kẹ́ ọ̀gá.
Sẹ́nu rí tí bàbá lóde kọrin sí.
Mo ń sọ.
Kò lè dùn bí kámọ́ gèlèwé.
Kàró rẹlẹ́ ọ̀gọ̀ dàbí kókó ẹni. Ẹ káàbọ̀ sí ilé agbára bá a sẹ́kọ̀ọ́. Ẹ káàbọ̀ sí ilé agbára bá a sẹ́kọ̀ọ́. Wọ́n ní mo lẹ́rù kú orí disciples. Torí ìgbà yìí máa ṣọ̀tẹ̀ bó apá. Àwọn ni mo kárí sódà sókè mo kápá. Ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, bọ́s, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, bọ́s. Báyìí náà ni ó, báyìí náà ni ó bá ṣe.
Sàmú gbogbo.
Àní báyìí náà ni Alábí. Àní báyìí náà ni Gáúsù. Ìjọba báyìí náà ni Bàṣẹ. Ẹ̀yin ta kéékèèké wá. Ẹsẹ̀ fún wa pé ọbọ̀sálẹ̀ ẹ̀kan sí. Ọbọ̀sálẹ̀ ẹ̀kan sí o. Ẹ̀yin ta kéékèèké bá ṣe. Ẹ̀já ṣojú wa pé ọbọ̀sálẹ̀ ẹ̀kan sí o. Ọbọ̀sálẹ̀ ẹ̀kan sí. Ẹ̀yin tí wá ṣé kó padà wá o. Ọbọ̀sálẹ̀ padà wá o. Ẹ ṣe kó padà wá. Ọbọ̀sálẹ̀ padà wá o. Àjàyí ṣe kó padà wá o. Òkìkí olú ẹni kó padà wá o. Àjàyí padà wá o. Padà wá o. Ẹ wá sọ fáwọn ọlọ́tẹ̀ táwọn pé kò ní ṣe é ṣe pàṣẹ. Ẹja wọn tí wọ́n fẹ́ bá òkú tí wọ́n fi òṣè bí ìbò ni ó bá tẹ̀ lẹ́nu. Òṣè bí ìbò ni ó bá tẹ̀ lẹ́nu. Àwọn tó tẹ̀ lẹ́nu tí wọ́n bá ti gbẹnu ẹ fún ọ ní ìpanu mọ́tò àgùntàn sọ́nù. Ọba sálà wíṣẹ́, ọba sálà wíṣẹ́, ọba sálà sọlá àbákalà yóò dé bá. Àdúgbò sísè ká méjì ní pé èdè ọmọ pẹ́ wọ́n ṣe sẹ́ wọ́n ti já sí títẹ̀ ojúlówó àti ètò àwọn.
My name is Honorable Aziz Yusuf, popularly known as Lelo Agege. All we are doing today is to show our solidarity and support for our leader, Right Honorable Mudashiru Ajayi Obasa, and to let people know that we are sensitizing people, giving out souvenir, so that people can know that we are with them in this hard time, and for them to know that APC is the party to vote for. You've seen the work that has been done before, you've seen the antecedents. Agege was not like this before. Lagos was not like this before. You know, we want people to vote Bola Ahmed Tinubu as president, and we want our Senate, Mrs. Lydia Adebule, to be voted in as the Senate Lagos West, and for our state governor, you see the work he has been doing. We want another 4 years for him to complement what he has been doing to complete his job. That's Babajide Sanwo-Olu. And in Agege 01, we want Mudashiru Ajayi Obasa to be elected and for him to speak again. Also, our House of Rep, Dr. Wale Ahmed is the man to vote for. Dr. Sheikh Ajoje, and also 02, Alhaji Abdul Karim. We want Jubril Abdul Karim, we want him to be voted in for 02. So it should be APC all the way. Please don't throw your vote away. Do not throw your vote away. Do not throw your vote away. They will deceive you. They will tell you all kinds of things. But you deceive by yourself. Nobody should tell you. You see the work that is being done. Thank you so very much. APC all the way. Thank you.
Ọjọ́ orí ni wọ́n ti.
Ọ̀dọ̀ máa bá mi ibi orí ọmọdé èèyàn náà.
Eré ìdànù lásán.
Èdè iṣẹ́ kìí ṣe ló bá ń sọ. Ọba sọ́jú wọn lọ bá ń sọ. Ẹ wo Àjàyí jù wọn lọ bá ń sọ. Múdàṣírù ojú wọn lọ bá ń sọ. APC ojú wọn lọ bá ń sọ. APC ti gbogbo wa.
Tí gbogbo wa.
APC ti gbogbo wa.
Tí dédé wa.
APC àjọyọ̀ kọ́má
Tiwantiwa. Gbọ́dọ̀ bàjẹ́.
Torí ẹ̀sẹ̀ ọgbẹ́ mi ò tí a lè ṣe àjọyọ̀.
Dàbí ilé.
Káfọwọ́sowọ́pọ̀ ká gbé APC pa pé kóníkó. On your mandate, we shall stand. On your mandate, we shall stand. On your mandate, on your mandate, on your mandate, we shall stand. Ẹ̀sán. On your mandate, we shall stand. On your mandate, we shall stand. On your mandate, on your mandate.
Ọ̀yọ́ mandate we shall stand.
Mo ní èmi èmi Ta làwọn, èmi làwọn, ọmọ ta làwọn.
Èmi.
Mo ní èmi èmi o, èmi náà kí ẹ ogun lè sọ.
Ó ní mo gbọ́ mo gbà bẹ́ẹ̀ o. Ẹ jẹ́ kó máa bú mi kó ṣáà máa pè mí lọ́lẹ̀ o.
Tọ́lá máa fi jókòó náà tọ́mọ́ máa fi gbogbo agbọ́n.
Àtọmọ kékeré àtàgbàlagbà fi wọ́n sílẹ̀ kó wòye.
Àwọn akọ Ọlọ́run, akọ Olúwa ni ọba sọ̀tì. Akọ Ọlọ́run ni akọ Olúwa ni. Ìgbà tí wọ́n tọ́ sísá tí a mọ̀ ní gbogbo ọ̀nà tó ti jí kí bàbá wa rí ṣe. Àwọn lọ́jọ́ tó ìtàlọ́lọ́. Ọ̀nà tó ti wá sí lọ́dún 99 tó kọjá ọkọ̀ tó bímọ ẹ máa ṣe sáàtì ọ̀nà.
Àwọn akọ́ Ọlọ́run ni. Àwọn akọ́ Ọlọ́run ni.
Ọba sábà wíjú báyà gbogbo akẹ́kọ̀ọ́ ti gbà fún Alábí òun ìjìbá o. Gbogbo akẹ́kọ̀ọ́, House of Assembly, our speaker, Alábí òun wọn mọ̀ ta òní mọ́ra. Adílẹ̀ ẹ̀kọ́ sí. Ẹsẹ̀ pé ọba sá Àjàyí lẹ́ẹ̀kan sí o. Ọba sá lẹ́ẹ̀kan sí bá a sọ. Ìbára òsàn o. Alábí ìlà máa ta ọ̀ bàdúrà o. Ọlọ́gbẹ́dùn ní akẹ́bàjára bí adúpẹ́. Adúpẹ́ tí a rí ànúgbà o. Adúpẹ́ a rí ànúgbà. Ọjọ́ ọlọ́jà kí n ra tún wọ́n jẹ́. Àwọn ọmọ bá sá gangan. Àwọn ti sílẹ̀. Ọ̀nà ewu síwúṣà ọgbà àlọ́ ìfẹ́ abẹ́bẹ́ àbùdání, abẹ́bẹ́ ìmọ̀ọ́dé, púpọ̀ lọ́kọ̀ dúró ọmọ táńgbé ojú mọ́ ẹ̀yà.
Bàbá wa ti wá.
Ojú mọ́ ẹ̀yà.
Ó ní ẹ má tọ́jú mi mọ́lẹ̀ ní ìgboro.
Adébàṣe pé adékùn dọ̀dọ̀. Adéjèrè pé adékùn dọ̀dọ̀ òbí tí ẹlẹ́yìn tògbó. Ó kọlu tẹ́lẹ́yìn tẹ́lẹ́yìn dọ̀dọ̀. Adélọ́wọ́ lọ́wọ́ kí làwọn oníṣòwò. Àlọ́gbẹ́ Màmúsádé wá tó àṣà òkè sẹ́yìn. Bàbá bàbá ọ̀sẹ̀ ọ̀nà tó mọ̀ jìyà. Ìyá ọ̀bẹ ní sómi ọ̀bẹ, bàbá máa jẹ́ jìyà máa so. Ó sún wọlé, ó pariwo wọlé o. Ó ní wọn náà bọ̀ dá dé ní ìta. Olórúkọ òpè mọ̀ tó lọ bọ̀ dá dé o.
Ṣé bọ̀dá dé mọ̀ pẹ̀lú pọ́nà mi ṣe o?
Ó mọ bí ṣe òfẹ́ pẹ̀lú o. Jẹjẹ nígbà sí ọ̀rọ̀ jẹjẹ nígbà sí ọ̀rọ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.